Essential phrases used every day in Yoruba language. Part 1. Báwo ni? Báwo ni? Ṣé dáadáa ni? Ṣé dáadáa lo wà? Ṣé àlàáfíà lo wà? Báwo ni iṣẹ́? Báwo ni gbogbo nǹkan? Báwo ni gbogbo nǹkan? Báwo ni nǹkan? Báwo ni nǹkan? Dáadáa ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà ni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, o ṣé. Ìwọ náà ńkọ́? Ẹ̀yin náà ńkọ́? Dáadáa náà ni o. A dúpẹ́. Dáadáa náà ni o. A dúpẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló wà? Kí ló wà? Kí ló ń ṣẹlẹ̀? Kò sí rẹpẹtẹ. Kò sí rẹpẹtẹ. Ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Ṣé kò rẹra? Ṣé kò rẹra? Rárá, Ọlọ́run ò jẹ́. Ebi kàn ń pa mí ni. Ebi ń pa mí. Ebi ń pa mí. Ah, lọ wá nǹkan jẹ. Lọ wá nǹkan jẹ. Tẹ̀lé mi ká jọ lọ jẹun. Tẹ̀lé mi ká jọ lọ jẹun. Ẹ má ṣe ìyọnu. Ẹ má ṣe ìyọnu. Ó dáa. Ẹ yáṣẹ́ o. Ẹ yáṣẹ́ o. Learn something, then subscribe for part 2. Bye bye.